Hello everyone, welcome to Toyeen Talks. Stargurl. Kò kí n wá lójoojúmọ́, but ẹ̀ẹ̀kan tó bá wá, ó wá sọ̀rọ̀ ni. Ó dẹ̀ wá blunt, ó máa ń sọ tinú ẹ̀ jáde. Opinion tiẹ̀ ló sọ, bó ṣe rí ẹjọ́ ló ṣe sọ títí ẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ Stargurl. Ọ̀rọ̀ náà dá lórí ọ̀rọ̀ Sister Yinka, Màmá Ìwé àti màmá àwọn Koko Zaria. Ó dàbí ẹni pé ó mention Màmá Faramade, olórí aláṣọ àdúrà Adébímpé. Ẹ jẹ́ ká jọ gbọ́ Stargurl. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi ò bú, èmi wá láti wá bú èbú. At least ìyàwó Zaria ó ṣàn post oríṣiríṣi nǹkan. I don't care, yín ò kọ èmi. Èmi kàn wá clear ọmọ nǹkan kan because many people mọ nǹkan tó just like mo post nǹkan kan sórí Instagram mi. Woman kan wá down, ó ní òun understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní ṣe torí pé Zaria tẹ̀lé Sego ní nǹkan tí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, torí àwọn èèyàn náà ń bú Zaria lórí nǹkan tí mo post yẹn. Mo wá láti máa explain fún woman yẹn pé kó wo nǹkan tó báyìí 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 báyìí. Woman yẹn wá ní, "Now I understand," pé many people gan kò yé wọn. Àwọn èèyàn kan wò pé, ah, ṣé torí pé bọ̀bọ́ yìí ti tẹ̀lé lòmíì, ó ní right sópin. Kò sẹ́ni tó ní kíyàn má tẹ̀lé ẹni tó bá wù. If you gbogbo ala lọ́rẹ̀ àwa gan tá a bá ṣe tán.
Ẹni kò sẹ́ni tó ní kéèyàn má tẹ̀lé ẹni tó wù ú. Ẹ̀dẹ̀ wá tún sọ ẹni Zaria ẹ ló dalẹ̀. Kì í ṣe lẹ́nu yín, àǹtí mi, ló yẹ ká ti gbọ́ wípé Koko Zaria dalẹ̀. Ọ̀dọ̀ àwọn bòmíì ló yẹ kó ti gbọ́. Kẹ wá gbé àwọn proof yẹn síta, because sábàkàn sọ pé Koko Zaria dalẹ̀ tí wọ́n ẹ̀ gbé proof síta, àwọn kan lẹ máa lọ tì tó máa lọ ti proof yẹn sọ́dọ̀ blogger, làwọn máa gbé síta, làwọn máa play ẹ̀. Ẹ̀ náà ẹ̀ ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀yin lẹ wà lọ́ń dájí, wípé ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe wá bọ́ta tẹ ṣiṣẹ́ yẹn pé ẹ̀yin gan wá dá Koko Zaria lẹ́bi wípé Koko Zaria dalẹ̀. Ah, ẹnu yín kọ́ ló yẹ kó ti gbọ́, àǹtí mi. Ah, ẹ ti fine jù, ẹnu yín kọ́ ni ọmọ alẹ́ sí ló rán yín, ẹ̀yin ìyàwó MC.
Pẹ̀lú ọ̀rẹ́ mi a lè lọ anywhere which end. Kò sẹ́ni tó hold anybody ní explanation, kò dẹ̀ kọ̀yàn kọ́kọ́. Àní irú ààrẹ àwọn Alhaji Musiliu bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé ẹ ti ẹ̀ mọ ẹni tẹ́ ń bá ta ni, wọ́n ti gé wọn létí lọ, wọn ò gbọ́n kankan.
Wàláì.
Àwa wàláì, tó bá yẹ pé irú àwọn tó bá yẹ pé èmi tiẹ̀ máa ń gbàdúrà pé kọ́lọ́hún ṣe mí bó ṣe ṣe Aláàjì ni, because ọ̀rọ̀ máa ń dùn èmi, màá ti máa ní yé èmi ni Aláàjì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, wọ́n ti gé létí lọ.
Kò gbọ́ nǹkan kan.
Focus ti ẹbí tó ń lọ ló ń lọ.
Ajé.
Wọ́n tiẹ̀ ti dá wọn létí lọ, wọn ò gbá nǹkan kan. But àwa ta tí etí wa tá a gá wa létí lọ, ta fi pé etí wa yìí wà lórí wa tá à ń gbọ́, tá a dẹ̀ rí pé àwọn èèyàn wọ́n misunderstand nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ló jẹ́ kí èmi volunteer ara mi láti wá explain a little like you tí mo ṣe wá síbí báyìí. Mi ní ká wá sọ di APC àti PDP.
Àbí parí ẹ̀.
Èmi Then nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, àwọn àwa ò ní ẹ̀ǹtáìsì pé kọ́ parí ẹ̀, pé tó bá yá àwọn tó máa bá wọn parí ẹ̀, wọ́n á bá wọn parí ẹ̀.
That is
Èmi o, tó bá wá jẹ́ wú èmi ṣá o, mo sọ kíní kan, mo ní Alhaji Musiliu ti délé tí lọ bó ṣe wà yẹn. Gbogbo nǹkan tí gbogbo yín ní sáré àṣẹ, tó bá dé ọdún ẹ̀, tó bá dé, ó máa gbọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bí èmi ọmọ akẹ́ aya Akínsọ̀yà mi iṣẹ́ ọmọ ẹ̀ aya Akínsọ̀yà o, a lè ṣe mọ́ o. Ṣùgbọ́n àwọn wọn gé wọn létí lọ.
Àǹtí, ẹni tó bá jẹ́ pé ẹ̀yin láya Akínsànyà yẹn, MC Olúọmọ, ẹni ẹ̀ ní gbà ẹni bẹ̀. Tó bá jẹ́ pé MC Olúọmọ ni, ẹni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹni kò sí nǹkan tí bàbá yẹn ò kì í gbà pé ó sì máa gbà. Ẹ tiẹ̀ tún recommend ọkọ yín dáadáa pé èèyàn dáadáa ni, which is good. Mo like ibẹ̀ yẹn. So á jẹ́ wípé ọkọ yín èèyàn dáadáa ni tẹ́ fi lè sọ bẹ́ẹ̀ pé tó bá tẹ̀ jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti bàbá wa MC, ipe tí Koko Zaria bá lọ bẹ bàbá wa MC, pé MC máa ṣe kí ni, MC máa gbà. Ipe bẹ̀ tó bá jẹ́ pé ẹ̀yin ni, ẹ̀yin ò ní ṣe kí ni, ẹ̀ ní gbà. Ṣó ti yé yín? Ṣé ẹ̀yin ti ní Koko Zaria ẹ̀gbọ́n, ṣé ti ní sí, ẹ ti ní wọn sínú tẹ́lẹ̀ ni, àbí kí ló dé, kí ló fà á tẹ̀yin fi wá ń bọ̀tà? Ṣé ẹ̀yin fẹ́ kẹrin Koko Zaria àti MC kó dàrú ni?
Lẹ́yìn ṣe bọ́ síta, lẹ́yìn ṣe ṣerú show yẹn, lẹ́yìn ṣe bóde pẹ́ ṣe bóde pẹ́ pè wọlé síbẹ̀ ni ṣe ṣerú ẹ̀. Ṣe fẹ́ dẹ̀rín wọn rú ni, àbí kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe gangan? Torí kò yé mi, because kì í ṣe ẹnu yín ló yẹ ká ti gbogbo eléyìí. MC dalẹ̀, MC dalẹ̀, Sego, MC ó ń lọ, MC bàbá wa ń lọ sí federal. Ṣó ti yẹ yín? Ẹ jẹ́ n play ẹ̀tàn kí wá sọ̀rọ̀ sí, ẹ jẹ́ n play ẹ̀tàn.
Bọ́dé lọ́la, bọ́ bẹ̀rẹ̀, wọn máa gbọ́.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní jojo ẹlẹ́yà online.
Wàhálà ìmọ̀ ajádùkẹ́ bọ̀lẹ̀ ọlọ́run ṣọ́mọ làdùkẹ́ ìjà.
Màámi, ẹ má bínú, màámi, ẹ má bínú, ẹ má bínú. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀.
Tó wá yàtọ̀ síra wa. Gbogbo everybody tó dẹ̀ ń bọ́ta, even Àdùkẹ́, kò sẹ́ni tó máa sọ pé even gan post TikTok kò ẹ̀ máa sọ fún ọdún àkẹ́kọ̀ọ́ ló ṣe láyé. Wọ́n bá tún fi wọ́n gan, á tún máa bínú sí wa ni pé mi ìran yín ṣẹ́ o.
Ìjíjáde tí mo jáde lálàkọ̀kọ́, wọ́n ní Àdùkẹ́ má fa wàhálà. Mo ní ẹ̀yin ò lè dákẹ́, káwa gan tún dákẹ́.
Òjọ́ ni wọn gẹ́ wa létí ló ti wá wà lórí wa.
Ẹ̀yin ò lè dákẹ́, káwa náà tún dákẹ́ fún wọn náà. Ìgbà tí mo lè jáde nìyẹn, àǹtí mi Àbẹ̀ní tó wọ́n ń bínú sí mi báyìí wáyé. Ìgbà tí mo jáde, mi ìmọ̀ Dámilọ́lá rí mi ìdárúkọ ẹ̀. Zaria ni mo address wípé òkè ọ̀nà náà ẹ ti dalẹ̀, ẹ ti ṣe é ní kọ̀rọ̀ àti gbọ́. Ìgbà tẹ́ tí wọ́n gbójú jáde bí ọ̀dàlẹ̀ yẹn, èmi náà máa
Sister Àdùkẹ́. Sister Àdùkẹ́.
Ẹ ti dalẹ̀, ẹ ti gbójú síta, ẹ ti dalẹ̀. Àǹtí mi, ìyàwó MC Olúọmọ, ẹlẹ́ẹ̀kì sọmọ wọn, kò yẹ kẹ́ sọ irú nǹkan báyìí níta. Àwọn ará àta bíá bí ọmọ ọ̀dọ́ yín, àwọn ará àta bóyá bí ọ̀rẹ́ yín ló yẹ kó wá sọ. Tó bá máa point finger wá lọ́rẹ́ wá ní ìyàwó ọ̀rẹ́ MC, wá ní ìyàwó MC ọ̀rẹ́ ẹ̀, òun ló wá gbọ́rọ̀ yẹn síta. Kò yẹ kó jẹ́ yín. Ẹ tún wá sọ ẹni Koko Zaria dalẹ̀. Kò yẹ kó jẹ́ yín rárá rárá. Wọ́n máa gbọ́ pé Koko Zaria dalẹ̀ lẹ́nu yín. Tí Koko Zaria bá dalẹ̀, ẹ bá wa kó àwọn proof yẹn síta, gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ ẹ gbọ́, torí mo gbọ́ ẹ sọnù fídíò yẹn ní proof wà gan ibi tí Koko Zaria bá ti dalẹ̀, bóyá tó ti lọ bí mọ́, bóyá bó ti lọ bí tó ti lọ ń ba MC Olúọmọ jẹ́, tó ti lọ ń sọ̀rọ̀ MC yamayama, tó ń ṣe kíni, tó ń bad mouth ẹ̀, tó ń ṣe kíni, tó ń stab MC behind. Ẹ kó síta. Tẹ́ bá kó síta, èmi máa sọ. Èmi ò kí ń bias, mi kì í bias. Mo máa tẹ́ bá lè kó síta, Ọlọ́run gbọ́, tẹ́ bá kó síta, ẹ gbàgbé mímí gan máa bá ẹ̀gbọ́n Kókó sọ̀rọ̀ pé ẹ̀gbọ́n, kí ló dé? Èèyàn kì í torí pé òun fẹ́ fẹ́ yàwó kójú ìyá lẹ́nu. Èèyàn máa ń rántí tàtẹ̀yìn. Èmi máa wà lára ohun tó máa sọ mí ní ṣàbòsí pé ẹ̀gbọ́n Kókó ń tẹ́ ṣe ò dáa. Àwọn ohun yín là ń gbọ́ yìí nà án. Kí ló dé ló ń ṣe bẹ́ẹ̀ yẹn? Nítorí pé ẹ̀dẹ̀ fẹ́ tẹ̀lé Ségò, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kí ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kòtòkòtò kiri. Àwọn máa sọ fún wọn bí pé kò dá, ó wrong. Nígbà tá a bá tí rí proof, tá a tí rí ibi tí Kókó ti ń dìtẹ̀, àti lè sọ̀rọ̀, ọ̀rọ̀ ò tí ì sí lẹ́nu wa, because we work, a máa ń ṣiṣẹ́ pẹ̀lú proof lórí social media yìí ni. Tá a bá ní proof, a gbọ́dọ̀ wá sọ nǹkan sí nǹkan tó lè sùn wá fún ni, tí wọ́n máa ní pé a sọ. Tí n bá tá a bá wá ṣe show yẹn, tí Koko Zaria bá sùn mí, tó bá ní mo lọ sọ nǹkan tóun ò ṣe ń kọ́ bẹ̀tà, bá ní proof ẹ̀ níbi tí Koko Zaria ti ń ba MC jẹ́, tó ń ṣe oríṣiríṣi, àwa play ẹ̀. Tó bá sùn wa, máa gbé lọ bẹ̀ pẹ́ gbọ́, ṣé ẹ̀ gbọ́ ni? Proof báyìí la ní. Bẹ̀tà bá tí ní proof, àti lè sọ pé Koko Zaria dalẹ̀. Ẹ wá bọ́ta lórí TikTok, ìyẹn ìyàwó MC, ẹ wá ń sọ orú nǹkan tó tó yìí. Kò yẹ kó jẹ́ yín. Ó yẹ kẹ́yìn kẹ́ ẹ máa pẹ̀tù sí wọn nínú kó parí ìjà ni. Kò yẹ kẹ́yìn tí wàá gbégi, kẹ́ gbé gbóngbó, kẹ́ fi máa mú ọmọ orogun, kẹ́ fi máa ro àárín wọn, káàrin wọn kúkú dàrú pátá. Lóòótọ́ lóòótọ́, mi ò lè parọ́ fún yín, máa sọ nǹkan nu fídíò yìí. MC Olúọmọ bàbá mi, wọ́n gba yìí lóṣòdì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò síbi tí wọ́n lè gbé MC Olúọmọ lọ tó lè gba yìí bó ṣe ń gba yìí lóṣòdì. Mi ò tí ì ríbi tí wọ́n fẹ́ gbé MC Olúọmọ lọ.
Bó ṣe jẹ́ pé wọ́n lọ sí federal, tó yẹ pé òun ló máa jẹ́ president, the whole president, tó jẹ́ pé owó ẹ̀ máa double, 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 one times 1 million. Kò sí bí wọ́n ṣe fẹ́ gba ìtò Òṣòdì yẹn pé olóṣòdì MC gbé fún, kò sí. Bí àwọn náà bá tiẹ̀ gbà wípé kán sign contract yẹn pé àwọn fẹ́ lọ sí federal, àwọn fẹ́ jẹ́ president, bóyá tó owó tó máa gbà, owó tó máa sọ fún wọn máa tún double, ó máa times 100. Bẹ́ẹ̀ yìí Òṣòdì yẹn ń kọ́ wípé MC olóṣòdì ṣe mọ̀, òun náà máa feel ẹ̀ lára pé, ah, mo fẹ́ ta yìí nítorí pé mo fẹ́ gbowó, mo fẹ́ tún wà advance. Ṣó ti yé yín? Ọ̀tọ̀ níyì, ọ̀tọ̀ lówó. Kò ní easy náà káwọn náà ní pé àwọn náà fẹ́ bọ́ aṣọ yẹn, wọ́n fẹ́ bọ́ crown yẹn, wọ́n fẹ́ bọ́ fún yàn. Tó bá tiẹ̀ wá láwọn bọ́ láàrin èrò pé àwọn bọ́ crown yẹn fún Sego, ṣó ti yé yín? Ẹlẹ́ran ara ni wá. Táwọn náà bá tún wò sọ́tún wò sósì, ah, á máa tún wò pé, ah, orúkọ yẹn, ah, mo ti gbé fún Sego. Ṣó ti yé yín? Mo ti gbé fún Sego. Ah, ṣó ti yé yín? Ṣé ní gbogbo táwọn àti Yínká náà tí wọ́n ń lọ sí Òṣòdì lẹ́nujọ́ mẹ́ta yìí, tí àwọn speaker gbá táwọn èèyàn ń lọ tán lọ sóṣòdì, tí wọ́n ń ṣoríṣiríṣi, kò sí kò yíyan lè pàgìrì sáré máa lọ sí Àbújá náà. Kò easy láti ní pé kíyàn tó ń fẹ́ sáré pàgìrì máa wá lọ sí Àbújá náà, ká máa fẹ́ MC máa pó àbí nǹkan kan. Iye Òṣòdì yẹn ti ibẹ̀ forever. Iye Òṣòdì yẹn, ẹ lè fi wé iye Àbújá, ẹ lè fi wé. Ẹ gbàgbé pé owó máa pọ̀, gbogbo ẹ máa pọ̀ ẹ pé Òṣòdì yẹn, ó gba àwọn ọmọ ará ìsọ tó ṣe máa ń kí Òṣòdì, tó ṣe máa ń kí MC, gbogbo ẹ̀ yẹn, ìyẹn náà pẹ̀lú nǹkan tó ń fún bàbá wa MC náà níyì, ó pẹ̀lú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyàwó MC sọ tán. By mistake, àwọn náà máa ti regret ẹ̀ pé àwọn ò bá ti má gba interview yẹn, because n tí ìyàwó MC bá ti sọ, àwọn ò mọ̀ ni. Nǹkan tí ìyàwó president bá sọ, president ló sọ. Wọn ò tí coach yín ni. Mo mọ̀ pé mistake yìí, wọ́n máa fi lọ coach yín níjọ́ mi. MC, wọn ò ní gbà fún ẹni ìyàwó wọn mọ́. Mo ti gbà tí mo ti tán mistake yẹn síta ń sìn, wọn ò ní láéláé gbà pé tẹ bá ti tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin ara wọn, pé ẹni ìyàwó, ó lọ TikTok ni o, ó lọ sí Instagram ni o, ò gbúdọ̀ sọ̀rọ̀ regarding nǹkan tó bá ń ṣẹlẹ̀ nípa àwọn ọmọ. Mo mọ̀ pé àwọn náà máa fòfin sí i, because n tó bá ti sọ, wọ́n máa lé mi ni mo sọ. Ṣòye yín? Guys, be clicking on the love and like on this live stream. Ẹ jẹ́ ká gbọ́ tán, fídíò yẹn ò pọ̀. Ẹ jẹ́ ká gbọ́ tán kí wọ́n padà sórí ọ̀rọ̀ Sister Yinka TNT. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ bá wa máa press love and like. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Ibi ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Sister Àdùkẹ́.
Òun lèmi náà ṣe ń sọ pé bó ṣe wà yẹn, òun náà náwọn tiẹ̀, wọ́n máa jáde fún ẹ. So kò sí.
Ẹ má jẹ́ ká jọ máa jáde fúnra wa.
Sister Àdùkẹ́.
Ẹ má jáde, ẹ má dá sọ̀rọ̀ tó wà lẹ kókó gbogbo yín. Ẹ ṣe.
Sister Àdùkẹ́.
Ẹ fẹ́ máa jáde fúnra
Sister Àdùkẹ́, ẹ jẹ́ kémi sọ nǹkan kan.
Kò kọ́ anybody.
Lóòótọ́ believe yín.
Ẹ fẹ́ máa jáde fúnra yín. Ṣé blogger ni yín ni àbí speaker ni yín ni tí everybody náà ti wá sọ pé ẹ fẹ́ máa jáde? Jáde lórí kí ni? Kí lẹ fẹ́ máa jáde fún? Ṣé jáde lórí wípé Koko Zaria, bí mo ṣe lọ ṣe findings yẹn pé Koko Zaria ṣe kí ni, ó ń bá ọ̀gá ẹ̀ tuntun fẹ́ yín? Ṣé kí sọ Koko Zaria lagimọ́sẹ́gò lórí ni? Because ìgbà tí mo lọ ṣe findings ọ̀rọ̀ yẹn, wọ́n ní torí mi ìmọ̀ pa ọ̀rọ̀ ọmọ onímọ́tò làwọn kan wá ṣàlẹ̀ pé báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o. Àmọ́ wọ́n ní sóhun tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n ní tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ní yẹn torí mi ò mọ, mi ìṣọmọ onímọ́tò, mi ò mọ̀ ń pa ẹ̀. Mo dẹ̀ ní láti lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ ń pa ọ̀rọ̀ àwọn ọmọ onímọ́tò agbèrò. Wọ́n dẹ̀ ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lè expect pé kí Koko Zaria àmúgi kó là mọ́ Sego lórí, nítorí pé Koko Zaria, Sego ọ̀gá Koko ló máa jẹ́. Ṣe mọ̀ pé Koko Zaria secretary ni, òun dẹ̀ wà ń bẹ́ẹ̀ ni. Ẹni tó bá tún gbẹ́ lòmíì wá, gbogbo Haúsá kan náà tún gbé wá, Koko Zaria náà ló máa ṣe kí ni, ó máa tún ṣe kí ló máa tún tẹríba fún aláwùsá tó bá gbé wá bẹ́ẹ̀ náà ni. Ẹ lè wá expect pé nítorí pé Koko Zaria àti MC èèyàn ara wọn ni, ó dẹ̀ kò lọ sí Àbújá, ó fẹ́ wà ní Òṣòdì. Ṣó tí Òṣòdì máa dùn jàbújá lọ? Àbújá ò lè dùn tó Ṣòdì. Ṣóyè yín? Mi ní para fún yín, Òṣòdì máa dùn jàbújá lọ.
Kò owó lè wà lábújá bẹ́ẹ̀ tó bá ní pé dídùn, pé fàájì gbogbo ẹ̀ and everything, Èkó ló máa dùn jàbújá lọ. Mi ní parọ́ fún yín tí gbogbo ẹ fẹ́ rí tìtọ́ máa ń ṣe. Kókó òdẹ̀lẹ̀ wá lè lọ gbégi, kó ṣe kí ni, kó mú ségò, kó là mọ́ ségò lórí, àbí kí kókó dẹ̀ wá máa sọ pé ẹ gbà tán dẹ̀ ti fi ẹ́ sí ségò, ẹ èmi ò lè bẹ́ẹ̀ ṣe o. Kókó ò lè sọ pé òun ò lè bá ségò ṣe, because wọ́n láti work hand in hand ni, wọ́n láti jọ ṣiṣẹ́ pọ̀ ni. Èèyàn kan ní Àbújá gan ò sure rárá. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Wọ́n ló sure fún wọn. Ó ti yé yín? Wọ́n l'Àbújá sure fún wọn, because tí Àbújá ò bá sure fún MC, tí wọ́n wá lọ gbé sílẹ̀ fún Sego, ah, Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà o, because ọ̀rọ̀ yẹn máa di èso atayanyan, ó máa gbogbo ẹ̀ máa ta yàmàyàmà ni. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Because ó yẹ kó torí ẹ̀yin tẹ́sán pé Àbújá ò sure, Àbújá gbọ́dọ̀ sure. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀, because tí ò bá sure tọ́lẹ̀, tí wọ́n bá gbádé fún Sego, báwo lẹ MC ṣe tún fẹ́ padà wá gbadé ẹ̀ padà? Ìyẹn bàbá wa MC, báwo náà ṣe fẹ́ wá gbà padà? We know whom you are working for. Ẹjọ́, ta ni mò ń ṣiṣẹ́ fún? Ẹ gbà mí o. Ṣé mo sọ̀rọ̀ àìdáǹsì tẹ́ni you know you are working for? Ta mo ṣiṣẹ́ fún? Ta ni mò ń ṣiṣẹ́ fún sí? Ṣé wọ́n sanwó fún mi ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ìfẹ́ wàhálà o, mi ìfẹ́ wàhálà. Tí mo sọ ò tí ì pọ̀ jù lẹ́nu mi. Ó ń sì tẹ́tí ní wọ́n ti ẹ̀yọ́ láwọn tó tí mò ń ṣiṣẹ́. Ta ló sanwó fún mi tí mò ń ṣiṣẹ́? Ta ló ní kí n bọ́ta wá sọ̀rọ̀? Ẹ ṣọ́ ara yín o. Mi ò sọ ara ìdá nípa èèyàn kankan náà, àwọn gbogbo àwọn tí mò ń dárúkọ yìí o. Ṣe má sọ pé we know who you are working for. Mi ìbéèyàn kankan sọ̀rọ̀ o. Mo fọlọ́ ń bẹ́ẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. So ẹ má sọ òun ni mo dẹ̀ ń correct èèyàn. Mo ní ẹ má sọ pé Àbújá ò sure. Don't say that. Ẹ má sọ bẹ́ẹ̀. Ìgbà tá sọ bẹ́ẹ̀, sẹ́ni pé wọ́n sọ pé wọ́n ti you know you are working for. No, Àbújá sure fún MC bàbá wa, ó sure fún wọn, because tí kò bá sure, ó máa di wàhálà, ó máa di riot gidi ni. Ṣó ti yé yín? Gbọ́ngbà téèyàn bá gbé adé fẹ́yàn, téèyàn dẹ̀ débi tó fẹ́ lọ tí ò rí bẹ́ẹ̀ jókòó sí náà, ó máa fà. Bójèmi náà ní kọ́ èmi àjọ máa fà á ni, a máa fà á tó máa tọ́ra wọn gidi ni. Ṣó ti yé yín? Àjọ fà á gidi ni, ó máa tóra wọn gidi. So ẹ má sọ wípé kò sure, nítorí pé tí ò bá sure, àwọn náà ò ní bọ́ adé wọn páwọn fẹ́ bọ́ lé Zego lórí ní bàbá wa Zego. So jẹ́ ká gbọ́ interview yìí kí wọ́n sọ̀rọ̀ lé padà sórí ọ̀rọ̀ Sister Yinka TNT.
Pé Zaria dalẹ̀, mo understand yín, èmi náà dẹ̀ rí fídíò yẹn.
Wípé Zaria dalẹ̀, mo understand yín, ìyẹn àwọn tó interview wọn. Wípé Zaria dalẹ̀, mo understand yín. You know why the man is believing? It's because you are MC Oluomo's wife and it is coming from your mouth, and people are going to believe it because you sleep with him. Yeah, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, tóun bá ti kàn yín, ẹ fọwọ́ ra bàbá wa MC lórí. You understand? And it's coming from your mouth. Did you hear what the guy said? He said, okay, àgbà pé Koko Zaria dalẹ̀ because ẹ̀yin ìyàwó MC ni yín. Ẹ dẹ̀ lọ grant interview lórí TikTok. So people will believe you. They will believe you. So you shouldn't have done that, my lovely sister. I love you, ma. You shouldn't have done that. Kí wọ́n padà
Nǹkan tó ṣe ni mo rí báyìí kọ́ wà bàyà, mo ti rí
The same thing la jọ ń sọ.
Ẹ fọ̀rẹ́ mi lẹ̀ o, ajá àwọn méjèèjì ni o.
Mr. Babatunde.
Ẹ máa gbọ́.
Ó ṣe pé bìbí wa Zaria dalẹ̀ voice note.
Zaria ni wọ́n náà wọ́n tẹ̀lé
Ta ló ń pè mí? Èèyàn kan ń pè mí, mẹ́niyàn. Ah no, mi ò lè gbé, mi ò lè gbé, kì í ṣèyàn tí mi ò lè gbé, ká máa pè padà ní, mi ò lè gbé. Ṣé ti gbọ́ níbi tí wọ́n ti ní Koko Zaria dalẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti gbọ́? Ẹ ti gbọ́?
Àwọn tó ń bú ṣe ń bú.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n pẹ́ lè gbọ́ dáadáa.
Which
Jáde fúnra wa.
Sister Àdùkẹ́.
Ẹ má jáde, ẹ má dá sọ̀rọ̀ tó wà lẹ kó kọ́ gbogbo yín. Ẹ ṣe.
Sister Àdùkẹ́, Sister Àdùkẹ́, ẹ jẹ́ kí èmi sọ nǹkan kan. Ẹ jẹ́ kí èmi sọ nǹkan kan.
Kò kọ́ anybody.
Lóòótọ́, belief yín ni pé Zaria dalẹ̀, mo understand yín, èmi náà dẹ̀ rí fídíò yẹn.
Ó ṣe believe wa, nǹkan tó ṣẹlẹ̀ ní
Nǹkan tó ṣe ni mo rí báyìí kọ́ wà bàyà, mo ti rí
The same thing la jọ ń sọ.
Ẹ fọ̀rẹ́ mi lẹ̀ o, ajá àwọn méjèèjì ni o.
Wọ́n ní nǹkan tó ṣe ni Ìyẹn nǹkan tí Zaria ṣe ni táwọn dẹ̀ ní proof wípé Koko Zaria dalẹ̀ lóòótọ́. Ẹ máa gbọ́ lọ.
Mr. Babatunde.
Ẹ máa gbọ́.
Ó ṣe pé bìbí wa Zaria dalẹ̀, àwọn ẹ̀dá voice note wà tó pọ̀ lẹ̀.
Zaria ni wọ́n náà wọ́n tẹ́mi rí lẹ́nu.
Voice note Zaria wà lẹ̀.
Nǹkan The same thing náà la jọ ń
Voice note Zaria wà ńlẹ̀ tó pọ̀. Voice note Zaria wà ńlẹ̀. Sister, you are missing the voice together ma. Báwo mo ṣe mix it together? Báwo mo ṣe mix it together? Ẹni mo kí ni mo fi mix it together? Ṣé ń gbọ́ mi? Koko Zaria ṣe kí ni ó dalẹ̀ tún gbọ́ òun nìyí nà. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ṣe pé bìbí wa Zaria dalẹ̀, àwọn ẹ̀dá voice note wà tó pọ̀ lẹ̀.
Zaria ni wọ́n náà wọ́n tẹ́mi rí lẹ́nu.
Voice note Zaria wà lẹ̀.
Nǹkan The same thing náà la jọ ń sọ. The same thing náà la jọ ń sọ.
Ẹ bá wa ṣe, ẹ bá press
Ẹ̀wọ̀n àbáyá tẹ̀lé.
Kàwé látijọ́ tó ti délé ayé.
Ẹ tún ti gbọ́ o, ibi tí Koko Zaria ti dalẹ̀ o, ẹ gbọ́. Torí wọ́n sọ pé
Mo ti rí
The same thing la jọ ń sọ.
Ẹ fọ̀rẹ́ mi lẹ̀ o, ajá àwọn méjèèjì ni o.
Mr. Babatunde.
Ẹ máa gbọ́.
Ó ṣe pé bìbí wa Zaria dalẹ̀, àwọn ẹ̀dá voice note wà tó pọ̀ lẹ̀.
Zaria ni wọ́n náà wọ́n tẹ́mi rí lẹ́nu.
Voice note Zaria wà lẹ̀.
Nǹkan The same thing náà la jọ ń sọ. The same thing náà la jọ ń sọ.
Kọ́lá jọ ń sọ. Ẹ̀wọ̀n àbáyá tẹ̀lé.
But nǹkan tẹ̀mí
Ok, sọ yín tèmi, ẹ jẹ́ ká kúrò lórí yẹn, ẹ jẹ́ ká kúrò lórí yẹn, ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Ẹ ṣebí ẹ ti gbọ́, this is Aduke saying voice note Zaria wà ńlẹ̀. Ẹ ok, ẹ máa ti gbọ́ yẹn. Wọ́n ní kó ẹ bẹ̀ wọ́n sọ náà, ṣe báwọn tìyàwó wọn náà lọ́jọ́ ń sọ̀rọ̀. Ẹ wọ́n ní voice note Zaria wà nílẹ̀ pípọ̀ pọ̀n bíi yanrìn tí wọ́n lè gbé síta. Ẹ jọ ṣẹlẹ̀ bá wa gbé voice note Kókó jáde ká fi lè mọ irú ìwà tí Kókó ní gangan fúnra wọn. À ń láti rí voice note Kókó. Tá bá ti rí voice note Kókó tó jẹ́ pé lóòótọ́ ni Kókó dalẹ̀, then fine. Ẹ àwa bá ẹ̀gbọ́n Kókó náà sọ pé ẹ̀gbọ́n Kókó, wọn kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ah, ah, ìgbà tó ń dùn tó ń dán, ẹ rántí mọ́. Ó wá di ń sìn yìí tó wá di wípé wọ́n ti ń lọ sí Àbújá lẹ wá bẹ̀rẹ̀ sí ní dà. Wá bá wọn sọ lórí bíi náà mẹ́tà bá tí ì rí proof, táì tí ì rí receipt pé Koko Zaria dalẹ̀, then ẹ jẹ́ ká gbẹnu wa dákẹ́ for now until tí proof yẹn máa dé, tó dẹ̀ gbúdọ̀ jẹ́ proof wípé Kókó ti máa ń dalẹ̀ MC tipẹ́. A máa play ẹ̀ ń bí àwọn èèyàn dẹ̀ máa gbọ́, a máa jẹ́ káwọn èèyàn náà mọ̀ irú èèyàn tí Koko Zaria jẹ́. So kò sí pé bóyá à ń bo nǹkan kan. Back to Sister Yinka TNT. Sister Yinka TNT,